Ìpínlẹ̀ Ondo, mo kí yín. Èmi ọmọ yín Dr. Olúbaṣílẹ̀ Abbas tó ń díje fún ipò fún gómìnà lábẹ́ àsíá Zenith Labour Party. Wọ́n ní a máa ké méjì ayọ̀ l'Ondo State láìpẹ́. Ìkan nínú ẹ̀ ní kánilé lọ́nà. A máa kọ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀rún ilé fún gbogbo ìjọba àbílẹ̀ kọ̀ọ̀kan, local government kọ̀ọ̀kan, ní ẹgbẹgbẹ̀rún, tí ó ṣe pé ilé tó bá gbà mú, ilé tó jẹjú ní tó jẹ ojú ní gbèsè, ilé tó yìnbó gan máa rí tó máa ní, "Ah, this people are living big." Òun la fẹ́ kọ́ fáwọn èèyàn wọn. Mortgage la máa fi ṣe, 30 ọdún lánàá àfi sanwó ẹ̀. Tí civil servant àwọn àǹbẹ̀, tó níṣòwò, tó níṣẹ́ ọwọ́, tó níṣẹ́ aládàáni, gbogbo wọn náà máa ní lára ilé tó bá ti àti ń gbé nípínlẹ̀ Ondo. Gbogbo ohun tá a fi ń kọ́lé ló wà níbí. Kò sí ìdí pàtàkì tá a fi lè kọ́lé ara wa ká sì gbégbé ayọ̀. Nípa ìdí èyí, ẹ gbárùkù tiwa, Ọlọ́run á dúró tiwa, ẹ ṣeun.